Kasnati ti tún bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe. Alátàndá ti tún bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe.
Kókó wáàsí mi ni mo pè ní.
Kókó wáàsí náà ni.
Àwa tá a máa mu sóbò.
Àwa tá a máa mu sóbò.
Ẹ̀yin tẹ́ ẹ máa mu kùnú.
Ẹ̀yin tẹ́ ń mu kùnú.
Mo ń rìn ládùúgbò.
Bàbá ń rìn ládùúgbò.
Ni mo bá rí àwọn tó ń ṣake.
Wọ́n rí àwọn tó ń ṣake.
Mo wá rí pé yìí.
Wọ́n rí pékè yìí.
Òun náà máa ń da sóbò sí.
Òun náà fi ń rọ sóbò.
Òun náà fi ń rọ kùnú.
Òun náà fi ń rọ kùnú.
Ìbéèrè náà wá ni pé.
Ìbéèrè náà rèé o.
Ìwọ tó mu sóbò.
Ìwọ tó mu sóbò.
Ìwọ tó mu kùnú.
Ìwọ tó mu kùnú.
Ike tó ń dà sí.
Ike tó dà á sí.
So o mọ bọ́n ṣe rí?
Ṣó o mọ ibi tó ti rí?
Ó dà, ta ló ti mu sóbò àǹtí rí? Ta ló ti fọ́ke sóbò wọn rí?
Ètò ẹ̀, ọ̀rọ̀ ẹ̀, bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò yìí lónìí. Èní ni Jímọ̀ tó kàdí tá a máa fi ṣọdún. Ètò yìí wà létí òkun lánàá. Ṣé ẹ gbàgbé bàbá Túndé Fásìpù ẹ sókè? Ìjẹjà ni mo tún wà lónìí. Pé nínú tẹ́ ẹ ti fún wa ká tún wá fáwọn arúgbó. Pé nínú tẹ́ ẹ ti fún wa ká fáwọn tí ò fọkàn sí. Màmá kan ló kọ́ yọjú sí mi gbàrà. Arábìnrin kan wà tó ń jẹ́ Seklat. A fẹ́ ṣe àjọ̀dún ètò yìí pé ọdún 4 la fi lọ sétí òkun o. Láàrí màmá kan tí màmá yẹn lóun ti sin sẹ̀lẹ̀ láti bí ọ̀pọ̀ ọdún.
Mo ṣiṣẹ́ bíi 60 years tí Celestial ti wà. Mo ṣiṣẹ́ pẹ̀lú Ọ̀ṣọ́fà boldly, mo ṣiṣẹ́ pẹ̀lú Bàdà boldly láì ní àbàwọ́n, ṣùgbọ́n ibi tí mo parí ẹ̀ sí ni.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn tẹ́ ti ń ránṣẹ́ sí màmá náà. Ìjẹjà látún wà lónìí. Bí ó tilẹ̀ jẹ́ pé mi ò ní okun tó pọ̀, ṣùgbọ́n tẹ́yin èèyàn ti fún wa ká fáwọn èèyàn kò gbọ́dọ̀ sí lọ́wọ́ mi. A gbọ́dọ̀ fáwọn tó ń retí ẹ̀ ni. Màmá, ẹ máa bọ̀. Kí lorúkọ yín mà?
Sàbà iná ògùnbí.
Ṣé mo ti rí yín rí?
Ìyá gbẹtẹ fún wa ní kíní níbẹ̀ yẹn, mo rí ìrìsẹ̀ náà dẹ̀ rí mi.
Ẹ̀yin lẹ jókòó ń ta lé ń bẹ̀ yẹn.
Yes o, yes o.
Lọ́dún yẹn.
Yes.
Ẹ bá mi gbàdúrà fóbìnrin kan tó ń jẹ́ Seklat.
Sẹ́kíláàsì o, kò ní wáyé tí o, ẹ̀ ṣe oríire o, ẹni dààmú, ẹni rí wàhálà o. Mo ti kọ́ sí.
Ó daṣọ àṣírí bò yín.
Yes o.
Kọ́lọ́ ń daṣọ àṣírí bò òun náà. Ó tún ní fún yín lẹ́gbẹ̀rún 10.
Àṣírí yẹn á bò ó, ẹni dààmú, ẹni rí wàhálà o.
Ẹnìkan ń ṣèrántí bàbá àti ìyá ẹ̀, Lájà Ìbídùn ní Àbíkẹ́ ìyá àbèjì àti Alájà Akínbọ̀dé Sálísù Akínyẹmí.
Alájà Ìbídùn Àbíkẹ́.
Ìyá àbèjì.
Ìyá àbèjì. Kọ́lọ́mú yẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn, kọ́lọ́mú sàrà bá wọn.
Kọ́lọ́n bá dẹlẹ̀ fún màmá wa àti bàbá wa.
Àmín, àmín, Ọlọ́run ṣàánú wa.
Aláàjì Akínbọ̀dé Sálísù, kọ́lọ́n dẹlẹ̀ fún wọn.
Alájà Ìbídùn Àbíkẹ́, Ọlọ́run á dẹlẹ̀ fún àwọn ọmọ tó fi sílẹ̀ wá sórí àtàlájì Aláàjì Akínbọ̀dé Sálísù, Ọlọ́run á dẹlẹ̀ fún wọn.
Mo fẹ́ yan
Alájà Akínbọ̀dé Àbíkẹ́, iwájú tó dojúkọ adára, ẹni tó fi sílẹ̀ kò ní bàjẹ́.
Ìyẹn ti kó bẹ́ẹ̀ nìyẹn. Bákan náà, obìnrin kan lálọ́jọ́ bí ẹ̀, ó wá tún raṣọ 6, ó tún ní fáwọn arúgbó 6 ní 5,000. Ẹ máa bá mi gbàdúrà fún yẹn náà. Ṣùgbọ́n káṣọ yìí wá, obìnrin kan tún wà tí Ọlọ́run mọ̀, aṣọ 20 lobìnrin yẹn rà tó ní báwọn fáwọn arúgbó. Mo pàdé màmá kan létí òkun àárọ̀ yìí ni mo tó mọ̀ pé màmá yẹn ìbejì ló bí. Màmá tó ti ń sin Ọlọ́run láti bí 50 ọdún. Ó ṣiṣẹ́ pẹ̀lú bàbá Ọ̀ṣọ́fà, ó ṣiṣẹ́ pẹ̀lú Bàdà, ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn àgbà sẹ̀lẹ̀. Màmá yẹn wá ní ká wo ibi tóun ń gbé lónìí. Màmá náà ń sunkún kíkorò, atẹ́gùn ṣẹ̀ gbélé màmá náà lọ. Ìjọ tátẹ́gùn gbé lọ́jọ́ kejì lèmi débẹ̀. Àṣọ Ọlọ́run fẹ́ lu ètò yìí láti mú ìyípadà dé bá ayé wọn ni. Màmá yẹn ṣe àdúrà kan, wọ́n ní pé ní ọjọ́ ogbó ẹ, ọ̀rọ̀ ẹ ò ní rí bíi tàwọn. Ìyẹn ni pé gbogbo ìwọ tó ń bá mi dá sétò yìí, o ò ní mọ wàhálà láyé ẹ. Gbogbo yín lẹ máa gbowó. Kí ni mo sọ? Gbogbo àwọn tó ń wètò yìí náà máa rówó. Torí gbà tán bá rówó lọ́ máa kó fèmí kémi kó fẹ́yìn. Gbogbo yín lẹ máa gbowó. Àwọn tó ń wètò Kasnati náà máa rówó. Èyí ogún ni obìnrin náà ní fún láṣọ. Ẹgbà ení àti pín kan bẹ̀ lánàá èjì. Obìnrin tí Ọlọ́run mọ̀ tó raṣọ ogún tó fi daṣọ àṣírí bá àwọn àgbàlagbà lọ́jọ́ ogbó tiẹ̀ náà ò ní rìn hòhò.
Ó ti ń bá mi dá sí ètò yìí ti pẹ́ látìgbà tá a ti bẹ̀rẹ̀. Àǹtí ẹ̀ ní mo wàhálà láyé yín. 14, 15, aṣọ obìnrin yẹn kù mẹ́rin torí mo ti fún màmá kan nìkan lánàá. Obìnrin kan tún wá wà lọ́jọ́ òbí tiẹ̀, àwọn ra aṣọ mẹ́fà, wọ́n tún ní á fún wọn 5,000 sẹ́kláàtì ní tiwọn. Aṣọ 20 làwọn rà pẹ̀lú 10,000 ẹnì kọ̀ọ̀kan. Àǹtí kan tún wà, Ọmọlára òbí òjè, ọ̀la lọ́jọ́ òbí tiwọn, wọ́n fi owó ńlá ránṣẹ́ tán ní ká fáwọn èèyàn bíi 120,000. Yomsi Moto tá a jọ ṣètò lọ́jọ́ Monday, àwọn náà fún wa ní 50,000. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú.
Bàbá wa ní káwọn tó tẹ̀síwájú.
Nígbà tá àwẹ̀ ti bẹ̀rẹ̀.
Nígbà táwẹ̀ ti bẹ̀rẹ̀.
Ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé Katsina tí àgbọ́ wá sí ẹ.
Bàbá lọ́pọ̀ èèyàn ló ní Katsina tí àgbọ́ wá sí.
Mo wá rò pé kò ní dá kí n má ṣe wá sí.
Bàbá wò ó pé kò ní dáa káwọn má ṣe wá sí.
Ṣùgbọ́n mo wo gbogbo ìtàwọn àfáà ti ṣe.
Bàbá wo gbogbo ìtàwọn àfáà ti ṣe.
Mo wá ní kí n ṣe tèmi lọ́nà tó yàtọ̀.
Wọ́n wá ní káwọn ṣe tàwọn lọ́nà tó yàtọ̀.
Kókó wá sí mi ni mo pè ní.
Kókó wá sí náà ni.
Àwa tá a máa mu sóbò.
Àwa tá a máa mu sóbò.
Ẹ̀yin tẹ́ ẹ máa mu kùnú.
Ẹ̀yin tẹ́ ń mu kùnú.
Ẹ gbọ́rọ̀ yìí o.
Ẹ gbọ́rọ̀.
Kí ló ń jẹ́ sóbò?
Bàbá ní kí ló ń jẹ́ sóbò?
Kí ló ń jẹ́ kùnú?
Kí ló ń jẹ́ kùnú?
Àwọn ohun rẹ̀ ń gbẹ́ tá a máa mu ni.
Bàbá láwọn ohun rẹ̀ ń gbẹ́ tá a ń mu ni o.
Kí ló fi ń ṣe sóbò?
Kí náà fi ń ṣe sóbò?
Kí ló fi ń ṣe kùnú?
Kí náà fi ń ṣe kùnú?
Àwa tá a máa mu sóbò.
Bàbá láwa tá a mu sóbò.
Ẹ̀yin tẹ́ ẹ máa mu kùnú.
Ẹ̀yin tẹ́ ń mu kùnú.
Kíní kan ni mo rí láàárọ̀ yìí.
Bàbá ní kíní kan làwọn rí láàárọ̀ yìí.
Mo fẹ́ fi bá ẹ sọ̀rọ̀.
Wọ́n fẹ́ fi bá yín sọ̀rọ̀.
Kí ni nǹkan náà?
Kí ni nǹkan náà?
Mò ń rìn ládùúgbò.
Bàbá ń rìn ládùúgbò.
Ni mo bá rí àwọn tó ń ṣake.
Wọ́n rí àwọn tó ń ṣake.
Mo wá rí pé ke yìí.
Wọ́n rí pékè yìí.
Òun náà máa ń da sóbò sí.
Òun náà fi ń rọ sóbò.
Òun náà fi ń rọ kùnú.
Òun náà fi ń rọ kùnú.
Ìbéèrè náà wá ni pé.
Ìbéèrè náà rèé o.
Ìwọ tó mu sóbò.
Ìwọ tó mu sóbò.
Ìwọ tó mu kùnú.
Ìwọ tó mu kùnú.
Ike tó ń dà sí.
Ike tó dà sí.
So mọ bọ́n ṣe rí?
So mọ bí wọ́n ti rí?
Ọ̀pọ̀ ike yìí làwọn kan ti mu tẹ́lẹ̀.
Ọ̀pọ̀ ike yìí náà ti lò tẹ́lẹ̀.
Ẹlòmíì kì í fọnú.
Ẹlòmíì kì í fọnú.
Ẹlòmíì àkókòrò ti bàjẹ́.
Ẹlòmíì àkókòrò ti bẹnu rẹ̀ jẹ́.
Àwa tá a máa mu sóbò.
Àwa tá a mu sóbò.
Ẹ̀yin tẹ́ ẹ máa mu kùnú.
Ẹ̀yin tẹ́ ẹ mu kùnú.
Ẹ máa ṣọ́ ẹnu yín tẹ́ máa gbẹ́nu sí.
Ẹ máa ṣẹ́nu tẹ́ máa gbẹ́nu sí o.
Kókó àfáà nìyẹn o.
Kókó àfáà nìyẹn.
Ìwọ náà ṣó ti ráwọn tó ń ṣàkiri ládùúgbò ẹni?
Ṣó tí ráwọn tó ń ṣàkiri ládùúgbò rẹ?
Màmá ẹ wá. Ṣé mo ti rí yín rí? Ó yá, má sọ yẹn wá. Nínú aṣọ 20 tóbìnrin yẹn pín, ó kù mẹ́rin torí pé ẹ ti wọṣọ wa rí tí mo rí yín, ẹ tún gbélé. Ara ìdí tí mo fi ní kó máa raṣọ yìí nìyẹn o. Ṣé nínú aṣọ yìí tó ń rà lèmi náà ti ń rí ṣéǹjì díẹ̀díẹ̀ tí wọ́n ń sọ pé kí ni Katsina tí ní kó máa raṣọ fún? Ó dáa, ṣé ńgbà tí mo rí màmá yìí mi ò lè sọ páṣọ wa lọ́wọ́ yìí? Nínú èdè lèmi náà ti ń rí nǹkan kan. Má gbàgbé ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ o.
Bàbá ní ẹ má gbàgbé ọ̀rọ̀ táwọn ń bá bọ̀.
Àwa tá a máa mu sóbò.
Àwa tá a máa mu sóbò.
Ẹ̀yin tẹ́ ẹ máa mu kùnú.
Ẹ̀yin tẹ́ ẹ mu kùnú.
Alájà, ṣe ẹ máa mu sóbò?
Alájà ń mu sóbò.
Mr. Lọlá.
Mr. Lọlá.
Ṣe ẹ máa mu sóbò?
Ẹ ń mu sóbò.
Sóbò ìlú òyìnbó.
Sóbò ìlú òyìnbó.
Ó dẹ̀ yàtọ̀ sí ti Nàìjíríà.
Tó yàtọ̀ sí ti Nàìjà.
Àwa tá a máa mu sóbò.
Àwa tá a máa mu kùnú.
Ẹ̀ṣọ́ ohun tẹ́ ń fi sẹ́nu yín.
Bàbá ní ọṣẹ tẹ́ máa fi sẹ́nu o.
Ó má jẹ́ gbogbo tẹ́ bá ti rí lẹ̀ ń kó sẹ́nu.
Ó má jẹ́ gbogbo tẹ́ bá rí lẹ̀ ń kó sẹ́nu.
Ìlera lògùn ọrọ̀.
Ìlera lògùn ọrọ̀.
Torí tó bá ti wọnú ẹnu ẹ.
Tó bá ti wọnú ẹnu.
Bí ó bá ti ṣàkóbá fún ẹnu.
Tó bá ti ṣàkóbá fún ẹnu.
Ó máa ṣàkóbá fara.
Ó máa ṣàkóbá fara.
Àti báwo ló ń ṣe ń ṣe sóbò?
Ìṣapá. So kélo ẹ̀ bá lè pé a máa wá pineapple sí nítorí àwọn ọmọdé, torí èmi ní ọmọ lọ́wọ́. Kélo ẹ̀ bá lè pé ẹ máa make sure pé pineapple wà nínú ẹ̀. So ginger náà wà òkè nínú ẹ̀ nítorí ó ń burn fat àbọ̀ tí àwọn ọ̀rá wà nínú oúnjẹ tí à ń jẹ. Tá a bá ti dà lórí iná, tó bá ti jiná tán, a máa dà, a máa ti ra gbogbo preservative yẹn, a máa ra, a máa sẹ́, a máa make sure pé ó sẹ́, ó sẹ́ dáadáa, gbogbo àwọn nutrients yẹn wà nínú ẹ̀. A máa yọ àwọn pineapples yẹn, a máa yọ kúrò nínú ẹ̀, a máa make sure pé ó tutù kó tó dín pa fún àwọn ọmọ mu.
Bẹ́ẹ̀mi ṣe ń ṣe sóbò tèmi ni wípé tá a bá ti rin gbogbo àwọn ginger àti kànáfùrù àti àlùbọ́sà áyù, tá a bá ti rin gbogbo ẹ̀ papọ̀, so a máa wá sè mọ́ ìṣápá yẹn. Tá a bá ti dà mọ́ ìṣápá yẹn, tó bá ti jiná dáadáa, a máa sẹ́ ike tá a máa fi rọ́ sí yẹn. A máa bu omi gbógbóná sórí iná pẹ̀lú iyọ̀, torí a máa ń heke yẹn, kì í ṣe pé a máa ń lọ ra ike yẹn. So a máa wá fi iyọ̀ àtomi gbígbóná, a máa fi fọ ike yẹn. So tó bá ti wá tutù, a máa rọ́ sínú.
Kí ló sọ yín dẹni tó ń ta sóbò?
Iṣẹ́ náà ó jẹ́ náà ni.
Àtijẹ náà ni, ebi tó wà lù yìí náà ni.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sóbò?
Ọdún yìí náà ni mo bẹ̀rẹ̀.
Ìgbà tí mo ṣe tán ní school tí ò dẹ̀ síṣẹ́ ni mo Yewa Central College of Education.
School wo lẹ ti jáde? Kí ni Discipline yín?
Business education.
Ṣé o ti rí ohun tí mò ń sọ báyìí? Ṣé o rí pé gbà tí mò ń mọ̀rọ̀ yẹn bọ̀, o mọ ibi tó máa land sí?
Bẹ́ẹ̀ni.
Bó lẹ máa ń da sóbò yín sí?
Inú ike.
Bó lẹ ń da sóbò yín sí?
Inú òkè.
Ó dà, ta ló ti mu sóbò àǹtí yìí rí? Ẹ ti mú. Ta ló mu sóbò màmá yìí rí? Ta ló ti fọ́ke sóbò wọn rí? Ẹ ó yá.
Mo fọ́ sọ́lé, mo fọ́ sí, mo fọ́ sí, mo fọ́ sí gangan, mo fọ́ sí gangan.
Ta ló fọ́ke sóbò àǹtí yìí rí?
Àwọn aráalé mi, àwọn aráalé mi, àwọn èèyàn mi fọ́.
Ẹ gbà. Sórí tó bá ń wètò yìí, yàtọ̀ sí pé tòyí máa kọ́yàn lẹ́kọ̀ọ́, á tún pààyàn lẹ́rìn. Message tí mò ń mú jáde ń bẹ̀rẹ̀ o. Ọ̀pọ̀ àwọn ke tán fi ń rọ sóbò yẹ lòmí ò kí ń tún ṣe o. Wọ́n kàn máa ṣà, wọ́n máa dà síbẹ̀ ni o. Mo wá ń sọ fún wọn pé tó bá máa ra sóbò, máa mọjú ibi tó ti máa rà á. Àǹtí, wọ́n ti fọ́ke sóbò yín rí. Ẹ ṣe gan. Obìnrin kan tí Ọlọ́run mọ̀, aṣọ 20 lọ́ra. Ó dà pé ó ti pé báyìí.
Ẹgbẹ́ kìíní lẹ̀, wọ́n fi kìíní lọ́rùn ẹ̀ fún.
Ẹ gbà.
Wọ́n ti faṣọ mọ́ra wọn lọ́wọ́ ta.
Táyé tápà ń ṣèkómọ lónìí. Ó dìídì bẹ̀mí ni pé bàbá ẹ gbọ́dọ̀ wà ń bẹ̀ o. Àmẹ́gbà. Obìnrin kan jẹ́ Seklat, alájà ni. Ẹgbẹ́ bá ń gbàdúrà fún ẹ, máa gbẹgbẹ̀rún 10 Seklat.
Seklas, agbára Ọlọ́run, wa máa lọ rí, wa máa bọ̀ rí, wa máa bọ̀ rí, wa máa bọ̀ rí, kò sí máa ṣe é nǹkan ní sọmọ ẹ.
Seklat, iléeṣẹ́ yẹn ò ní jóná, ẹ ò ní ṣàárẹ̀ o, ẹ má jèrè lórí iṣẹ́ yín.
Ẹ bá ń gbàdúrà fóbìnrin kan, ọ̀la lọ́jọ́ bí ẹ.
A ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Rí ìdààmú, kò ní rí wàhálà. Rí àbò, kò ní rí wàhálà, kò ní rí ìdààmú o. Lágbára Ọlọ́run.
Ẹ obìnrin tó lọ́ọ́ mà kọ́ lọ́ọ́ sọjọ́ bí ọ̀kọ́ lọ́ọ́ yàn lọ́wọ́ lọ́wọ́ kó ràn lọ́wọ́ kó ṣe rere fọ́mọ ẹ̀ o, káàdùn ẹ̀ ò gbà o.
Obìnrin tó lọ́ọ̀ mọ̀, Ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí o, lágbára Ọlọ́run ò ní ní wàhálà, ò ní rí ìdààmú lórí àwọn ọmọ.
Ẹni tọ́lọ́run mọ̀ kò ní fẹ́ lè ṣàṣemọ́, á ṣọ̀pọ̀ ọdún láyé, Ọlọ́run ò dẹ̀ ní fìkan gbà kan lọ́wọ́ ẹ̀.
Obìnrin tọ́lọ́run mọ̀. Á ṣọ̀pọ̀ ọdún o.
Mo ní ìgbádùn.
Ẹ̀sìn máa ṣe o.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà. Bàbá kan wà, bàbá náà ń jẹ́ Prophet Jelili Atúmọ̀ Àlá. Bàbá tá à ń sọ yìí, ètò yìí mọ bàbá náà láti bí ọdún 3. Tí n bá fẹ́ ṣe nǹkan, bàbá náà máa ń fún mi lówó. Bàbá yẹn wá fún mi lówó kan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo náwó yẹn síta. Wọ́n láwọn ò ní kí n ná síta pé mi làwọn fún. Wọ́n tún fún mi ìmí ìtàn fún mi, mo tún ná síta. Wọ́n tún send mi ṣọwárí mi ìtàn tún fún mi yẹn, màá tún ná síta ńbẹ̀. Kọ́lọ́n túnjú ó máa pọ̀ sí lọ́wọ́ bàbá náà, torí bàbá náà wà lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n wò pé káàsì wà lórí ibi táwọn wà, wọ́n fi owó support ètò mi, wọ́n á tún gbé sórí péjì wọn, wọ́n á tún máa ní thank you Kasnati. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ bá mi gbàdúrà fún bàbá Atúmọ̀ Àlá o. Prophet Jelili Atúmọ̀ Àlá.
Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, wọ́n á máa rí ṣe o.
Màmá, nínú owó tí bàbá Túmọ̀ Àlá fún mi yẹn, 20,000 lẹ̀mí mi yànda fún yín. Ẹ wá bá mi gbàdúrà fún Prophet Jelili Atúmọ̀ Àlá.
Lórúkọ Prophet Jelili.
Àwọn ló fún yín lówó.
Èmi JP.
Tó tán, mò ń bọ̀, mò ń bọ̀. Ó dáa, ṣé o wá ń sọ fún mi pọ́lọ́hún ò darí ètò yìí? Ṣé mi mọ̀ pé JP ni wọ́n? Mi ò mọ̀ náà. Ẹ̀hẹ́n, ṣé ó dáa, ṣébi tí mo gbìn sí, ṣé kò wù? Kò sí ohun tó lè gbìn sórí mábù kò lè wù láyé. Mábù lè fine, but ohun tó máa gbìn síbẹ̀ ò lè wù. Ṣùgbọ́n tó bá gbìn sórí ilẹ̀ rọ̀fọ̀rọ̀fọ̀, ó lè máa wo pérò mélòó ló wètò yìí. Ọlọ́run wo kò dẹ̀ ní yọwọ́ kò ń bẹ̀. Mo nínú gbogbo owó tí bàbá yìí fún mi, mo fẹ́ fún wọn 20,000. Èmi ò mọ̀ pé JP ni wọ́n. Ó dà, sọ́lọ́hún ò bá ti gbàdúrà Jẹ̀lílì Àtúmọ̀ Àlá. Ṣé ẹ wá ń sọ pé tán bá wọlé yìí sí, ọ̀hún tún ní wò pé káàsì àwọn ọmọ yóò tún ní pa mí o, ó yá, wọ́n á tún ṣe sí mi gbò, á tún wọlé sọ́dọ̀ mi gbà.
Prophet Jelili, ò ní rí wàhálà, ò ní rí dààmú. Lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, bí Olúwa ti bẹ bẹ́ẹ̀ mi ẹ̀ tí ń bẹ, lágbára àmì òróró yàn, Lágbára ibi tí mo lọ láyọ̀ tí mo bọ̀ láyọ̀, wàá máa ríre o. Wàhálà ò ní jẹ́ tiẹ̀ o, ò ní fojú sunkún, ò ní fara gbàrúwẹ̀.
Lórúkọ Jẹ̀lílì Àtúmọ̀ láti ìyàwó wọn náà ni.
Jẹ̀lílì Àtúmọ̀ láti ìyàwó wọn. Wọn ò ní rí dààmú, wàhálà ò ní jẹ́ tiwọn.
Mọ́tò yẹn wá.
Kásíláàtì ò ní tójúlẹ̀ mọ́lẹ̀ o.
Àmín ìyá mi, àmín.
Ayé ò ní bá ẹ jà o, ò ní rọ́ lápá, ò ní rọ́ lẹ́sẹ̀. Ètò yìí o ti ṣe fún mi lẹ́ẹ̀kan rí.
Ó ti ṣe rí.
Bẹ́ẹ̀ ni mi ló tún ṣe. Kásíláàtì ò ní dààmú. Wàá rí jẹ, wàá rí mu, wàá rí ná, wàá nílò.
Màmá, Obìnrin kan wà lọ́jọ́ díẹ̀.
Ayé ò ní fi kọ́ gbà kan lọ́wọ́ ẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ̀mí mi tún ní kí n fún yín lẹ́gbẹ̀rún 10.
Ayé ò ní fi kọ́ gbà kan lọ́wọ́ ẹ̀.
Ọmọlára Òbí Òjè. Ẹ jẹ́ kí màmá jókòó, ẹ jẹ́ kán jókòó, ẹ jẹ́ kí JP jókòó. Lórúkọ obìnrin kan tó ń jẹ́ Ọmọlára Òbí Òjè, ọ̀la lọ́jọ́ bí ẹ̀. Èló mo ti fún yín tẹ́lẹ̀, màmá? Ó yá, ka 20,000 fún màmá yìí. Mo fẹ́ connect kinní kan ni. Kí ni nǹkan náà? Mo fún wọn 20,000 lórúkọ Prophet Jẹ̀lílì Àtúmọ̀àlá. Mo fún wọn 20,000 lórúkọ obìnrin kan tó ń jẹ́ Ọmọlára Òbí Òjè, tó rọ́ọ̀lá lọ́jọ́ bí ẹ̀. Ó jẹ́ èlò?
40,000.
Màá wá fún wọn ní 4,000 sí. Màá fún wọn yẹn lórúkọ mọ́mí Michael Ọládipúpọ̀. Ẹgbà àwọn ṣe birthday ní March 30. Ìyẹn ni pé màmá JP ní Ìjẹ̀jà, wọ́n gba ₦44,000 lórí ètò yìí. Ètò yìí bẹ̀rẹ̀ ní ọjọ́ 4 oṣù kẹrin. Màmá kan tí mo pàdé lánàá létí òkun tí ìjì kápánu lé màmá náà, 44,000 náà mo fún màmá náà. Màmá, ẹ gbà, 44,000 nìyẹn. Mo tún fáwọn náà 44 lénìí. Pé gbogbo ẹ̀yin tẹ́ ń wètò káàkiri àgbáyé, lọ́jọ́ ogbó yín, ayé ò ní tọrọ fún yín jẹ. Gbogbo ìwọ tó fún mi lówó pé mò ń ṣe ayẹyẹ ọdún kẹrin tí mo ní Katsina tí need money, tí Ọlọ́run dẹ̀ fi sí ẹ lọ́kàn pé kò ṣe ní gbogbo ọ̀nà tí wọn náà fọkàn sí ní dáadáa, Ọlọ́run á bù ẹ̀ láti. Màmá, ẹ gbà, Ọmọlára Òbí Òjè, ẹ bá ń gbàdúrà.
Ọmọlára Òbí Òjè.
Ọ̀la lọ́jọ́ bí ẹ̀.
April 6, ọjọ́ bíi ti àwa náà ni.
Ẹ́?
Lágbára Ọmọ mi àkọ́bí mi, first born mi.
Ta ló ń ṣọjọ́ bí lọ́la? Ìjọ ọlọ́jọ́ bí ẹ̀?
Ọ̀la ni.
Ah!
April 6, lágbára Ọlọ́run.
Ọlọ́run máa yọwọ́ lọ́rọ̀ mi o.
Lágbára Ọlọ́run. Ọmọlára Ìbí Òjè, ò ní sọkún, ò ní sọkún o.
Ọmọlára Òbí Òjè.
Òjè kò ní bá ìkàwọ́ lórí ìjọsìn mọ́lẹ̀, kò ní jẹ́ jẹ́. Ọmọlára Òbí Òjè, ò ní rí wàhálà. Ọmọlára Ìbí Òjè, bó ṣe ń ṣe gbogbo oore tó ń ṣe fún gbogbo wa, Ọlọ́run Olódùmarè á máa fọ̀pọ̀ rọ́pò fún ẹ.
Màmá, ẹ wá.
O ṣé o, ebi ò ní obìnrin tọ́lọ́run mọ̀, ebi ò ní pẹ́ o. O ṣé, Ọlọ́run á dọ́mọ ẹ̀ sí o, wàá máa rí ṣe o.
Obìnrin tọ́lọ́ mọ̀.
Obìnrin tọ́lọ́run mọ̀, wàá máa rí ṣe. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ tó fún wa lóúnjẹ. Ọlọ́run á kẹ́yìn lágbára Ọlọ́run ẹ̀ní ṣìṣe o.
Ẹ gbà, obìnrin tọ́lọ́ mọ̀.
Tọ́lọ́run mọ̀, àfi orúkọ Ọlọ́run gbàdúrà fún ẹni tí Ọlọ́run mọ̀, yóò máa rí jẹ, yóò máa rí, yóò máa rí ná, yóò máa rí lò, ìgbésí ayé rẹ̀ ò ní dojúrú.
Mọ́mí Michael, March 30 lọ́jọ́ bí wọn. Mo ti fún àwọn kan lówó lórúkọ. Ẹ bá ń gbàdúrà fún mọ́mí Michael, mọ́mí Michael Ọládipúpọ̀.
Ṣé o, Mọ́mí Michael, á dà fún ẹ o. Ọlọ́run á dọ́mọ ẹ sí o, ò ní ṣẹlẹ́yà o. Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́, àṣírí yẹn á máa bo.
Áǹkì yẹn dà? Mo ń feel it jàre. Ẹ ó dáa.
Ẹ̀yìn pàdé àgbà.
Ẹ ó bí òní obìnrin tó fún yín lóúnjẹ.
Ẹ̀yin fún mi lóúnjẹ, ebi ò ní pa, a má rí ná, a má rí lò, kó ní kọsẹ̀, kó ní kọrún.
Ẹ gbà, ìyá Michael nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe fún mi lọ́dún ìbáyìí tí máa fún wa lẹ́yìn ìjà.
Obìnrin tọ́lọ́run mọ̀, ẹ ṣé o, adúpẹ́ o, ẹnì má mú bọ́ o.
Nǹkan ò ní ṣe àwọn ọmọ ẹ̀, a máa rí ṣe, iléeṣẹ́ ò ní jóná o, wọn ò ní já àwọn ọmọ ẹ̀ gbé o, òun náà ò ní kókó òjijì o.
Ah, àga yẹn dà? Mo ń feel weak. Ah, ó rẹ̀ mí, ó rẹ̀ mí, ó rẹ̀ mí.
Ẹjọ́ tún sẹ́yìn. Ẹjọ́ tún sẹ́yìn. Ẹtún sẹ́yìn. Ẹtún sẹ́yìn. Omi, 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 omi. Omi, omi.
Ọba tó dá yín kò ní jẹ́ kẹ́ dàbí tèmi. Ibí ni mò ń gbé, ẹ̀wò atẹ́gùn gbé lọ lánàá.
Ilé church ni mo wà. Mo ṣiṣẹ́ bíi 60 years tí Celestial ti wà. Mo ṣiṣẹ́ pẹ̀lú Ọ̀ṣọ́fà boldly.
Mo ṣiṣẹ́ pẹ̀lú Bàdà boldly láì ní àbàwọ́n, ṣùgbọ́n ibi tí mo parí ẹ̀ sí ni.
Kábíyèsí.
Ṣẹ́gun mi dògo tó rọrùn o, ṣẹ́gun mi dògo láyé mi. Kò síbi tí mo fẹ́ sùn sí. Mo ti wà ní Sẹ̀lẹ̀ tí ilé church ni mo wà bíi 60 years tí Celestial ti wà. Mo ṣiṣẹ́ pẹ̀lú Ọ̀ṣọ́fà boldly, mo ṣiṣẹ́ pẹ̀lú Bàdà boldly. Èyí tó parí iṣẹ́ ń bíbá yìí má forí kàn, èmi mo tún ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ láì ní àbàwọ́n, ṣùgbọ́n ibi tí mo parí ẹ̀ sí ni. Mo tóbi, mo kàwé, graduate ni mí, mo lọ lóyìnbó, mo dé Prophetess Adégbọlá lọ́fíìsì bàbá Bàdà, gbogbo ayé ló mọ̀ mí.
Bí gbogbo ìwọ tó ń wò mí káàkiri àgbáyé, àtẹni tó jẹ́ Sẹ̀lẹ́, àtẹni tí ò ń ṣe Sẹ̀lẹ́, tá a bá wá lè mú dùnú bá màmá yìí lọ́jọ́ ogbó, àṣẹ dáadáa o. Fi ìyá yìí sí ìyá pòun ló bí ẹ. Wo iye àwọn èèyàn tí ìyá yìí ti bá ṣiṣẹ́. Irú màmá yìí ni ò wá nílé, kátẹ́gùn tún kálé wọn.
Ọba tó dá yín kò ní jẹ́ kẹ́ dàbí tèmi. Ẹ kọ́lé, ẹ kọ́lé, ẹ bàtọ́, ẹ ní ọmọ tó máa tọ́jú yín.
Ìwọ tó ń bá mi ṣe, màmá gbàdúrà kan, wọ́n ní ò ní rí bíi tàwọn lọ́jọ́ ogbó ẹ̀.
Lọ́jọ́ ogbó ayé ò ní dáwó fún yín jẹun.
Ṣé lè dìde ká wo ibi tí ẹ ti ní pàánù ti ṣe yẹn? Ìyá mi, iṣẹ́ pọ̀ nbí o. Ó yá, gbogbo ibi tó ń jò yìí náà, wọ́n sì ní yàtọ̀ sí páànù yẹn, a máa bá wọ́n máa bá wọn fi sílìn sí náà.
Mo sọ fún wọn lánàá pé àánú máa fọhùn, grandma, àánú máa fọhùn nítorí bíbá ẹ ti ṣe.
Jẹ́ kí màmá yìí máa rántí ní gbogbo ìgbà pé gbà tí ọmọkùnrin kan wá pàdé àwọn, ìyípadà dé báyé àwọn. Sórí sílẹ̀ yìí, a gbọ́dọ̀ ṣe ilẹ̀kùn yìí, a gbọ́dọ̀ ṣe bọ́tà káǹtì wọn ni kò fi sí.
9060950906, Opay, Taiwo Deborah Soroyo, 09060950906.
Gbogbo ìwọ tó fẹ́ bá mi ràn ìyá yìí lọ́wọ́ lọ́jọ́ alẹ́, ò ní mọ̀ nira.
Olúwa ràn yín lọ́wọ́, ẹ ṣé, mo dúpẹ́.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.